Àjẹjọ àwọn kékeré akin méjì kan, ọkùnrin làwọn méjèèjì, wọ́n fi ẹ̀bùn ńlá nù lórí ètò yìí. Ẹni àkọ́kọ́, Afọláyan Victory Abẹ́fẹ́ láti Alẹ́kùnwọ́dù nílùú Òṣogbo. Abẹ́fẹ́ àtijọ́ ní àdéhùn o ní ìjẹ́jọ́ wípé aago 12:30 ló ti gbọ́dọ̀ dé sí ìkànnì yìí. Ètò yìí ó ti bẹ̀rẹ̀. Títò yìí bá ti parí, tí ìyá Àbẹ̀fẹ́ ò bá ti mú Àbẹ̀fẹ́ wá tàbí bàbá Àbẹ̀fẹ́, bá mi sọ fún wọn wípé ètò kékeré akin ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Tó bá ti ní àǹfààní láti wá gba ẹ̀bùn yẹn, á jẹ́ pé lónìí kò ní oore ọ̀fẹ́ sí ẹ̀bùn yìí mọ́ náà nìyẹn. Gafaru Mubarak Alade láti Owódé Ẹdẹ ó ti dé síbi iṣẹ́ yìí náà, rí wípé ìyàtọ̀ wà ńbẹ̀. Òṣogbo àti Owódé Ẹdẹ, ẹni tó wà lówódé Ẹdẹ ó ti dé. Ẹ̀yin òbí àti alágbàtọ́, mo tà jẹ́ ń fi eléyìí tàkótó ìmọ̀ràn sí yín, ọwọ́ wa ló wà. Jẹ́ ká tètè máa mú àwọn ọmọ yìí wá tí tètè dé ilé Ọlọ́run kì í ṣe ẹ̀ṣẹ̀, kì í ṣe ẹ̀ṣẹ̀ rárá àti rárá ni. Yẹ kí tí wọ́n lo àǹfààní àti òrè ọ̀fẹ́ àkókò yìí láti fi sọ fún àwọn òbí wípé ilé la ti kẹ̀ṣọ́ lọ sóde o. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Jẹ́ ká máa kó àwọn ọmọ yìí, jẹ́ ká máa kó wọn ní èdè Yorùbá, àṣà Yorùbá, ìṣe Yorùbá nínú ilé. Ó ṣe pàtàkì, ó ṣe kókó ká fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ láàrin àwọn ògo wẹrẹ yìí nínú ilé. Yóò júṣe fún wa o láṣẹ Elédùmarè.